Ẹ dúró, èmi ṣe báyà kan lẹ́sẹ̀ ni ẹ́.
Rárá sir.
Mo mà ṣe báyà kan náà mà ṣe ni. Gbogbo eléyìí lẹ́sẹ̀, gbogbo eléyìí.
Bẹ́ẹ̀ni sir.
Ọ̀gá wa, kí ló dé? Ọ̀gá yìí wá láti ṣé network wa. Ẹ jẹ́ ń pray fún yín náà, ẹ lọ́jọ́ ayọ̀.
Àmín Jésù.
Ẹ̀yin ẹ jókòó, ẹ̀yin ẹ jókòó, ẹ jókòó, máa jí pray fún yín. Máa di bó ti yín. Ẹ bá ń gbójú ọkùnrin yẹn, kí lórúkọ yín?
Ìmọ́lẹ̀.
Ìmọ́lẹ̀, Ìmọ́lẹ̀. Abẹ́yìn ni brother Mohbad.
Rárá sir.
Ìmọ́lẹ̀ lẹ́ ń jẹ́ light.
Bẹ́ẹ̀ni sir.
Eré àbò lẹ́ ń gbé?
Dúsè.
Dutse.
L'Àbújá.
Dutse l'Àbújá.
Bẹ́ẹ̀ni sir.
So Àbújá lẹ ti wálé báyìí? Irọ́ ni.
Àbújá mo ti wá sir. I've been around lọ bí 2 weeks báyìí mo ti wá.
Ah, ṣé torí ìjàgbá l'Àbújá ni?
Bẹ́ẹ̀ni sir. Torí ẹ̀yin nìkan àti Genesis mo ṣe wá.
Ok, wọ́n wà lẹ́kọ̀ọ́ tó.
Ẹ̀ mo ti rí wọn ní.
Ẹ̀sìn ok. Ah, so ẹ wá sí Ìbàdàn látàbújá torí kí ẹ̀sìn ẹ ṣe.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Ṣé ṣó ṣe gbọ́ bó ṣe wà rẹ̀?
Ó ṣe gbọ́ sir.
Ṣe rí àwọn nǹkan wà tó pé èèyàn gbọ́dọ̀ appreciate ẹ̀ lé lórí. Àwọn kó ìwà program lé ní Sunday, àwa parí, wọn bá mi, àwọn tí wọ́n ṣe counseling àtẹ̀sẹ̀ ńlá jòlú gan, ẹ̀rẹ́sẹ̀ ẹ̀rẹ́sẹ̀ ẹ̀rẹ́sẹ̀, kí ló ta lẹ́yìn bólẹ̀ tí wà bọ̀. Wọ́n ní àwọn alátàbùjá, àwọn kó àwọn ṣe kẹ́sẹ̀tì fún mi. Tá lélẹ̀?
Òun náà ni sir.
Kí tún lélẹ̀?
Award ni sir.
Award lélẹ̀.
Yes sir.
Ìmọ́lẹ̀ Entertainer, Ìmọ́lẹ̀ present award of honor to a great Prophet Gabriel Ademola Musa Gbala Gabriel for your love, support and wow! Ẹ tún gbá award wá. Ké award ilé máa ṣe àwọn award kì máa ṣe kì máa ṣe àwọn award kéékèèké. Ọ̀gá ìké mo ṣe fún yín, kí ló dé tẹ fẹ́ràn wa tó báyìí? Ẹ jókòó.
Inú mi kàn ń dùn nípa Tí mo rí àwọn.
Inú yín dùn. Abẹ́ẹ̀rí tí ọ̀nkú yìí ṣe ni ṣé orin mo lórí wọn ẹ ti gbé sínú kínní, ẹ pílẹ̀ orin wọn náà ká gbọ́ máa ṣe tó ṣe lọ́gà. Ẹ bá ń gbé òkè. Remote dà. Ah, sórí yẹn lè yẹn. Bá ń gbé wọn, ẹ máa kọ́ bẹ́ẹ̀ ṣe kọ́.
Ọ̀tún oníbúwárẹ̀.
Ṣe ní lọ́lọ́gbọ̀ ọmọ. Kí ló dé?
Ilé tọ́lọ́run bá ti kọ́, kò sẹ́ni tó lè dàyẹ̀wò. Ìlú tọ́lọ́run bá ti yọ̀ wọ́n ló bá jẹ́ sí. Ilé tọ́lọ́run kọ́ nìyẹn wà láìta yóò lè wó.
Ee, gbókè gbókè gbókè.
Bàbá ní kò wó onítọ̀ àwọn táyà tọmọ.
Ee.
Kó lórojọ́ ológo.
Ẹ̀yin lọ́bà ṣe wá mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan o. Eléyìí máa tó 200 o. 100 pieces.
Lógo lórojọ́ ológo. Yóò máa padà mú mi ọ, sì mi ò máa padà ọ. Sì mi ò máa padà jọ, sì mi ò máa padà ọ.
Orí mi sì mi ò máa padà.
Ẹ̀dá mi pèsè ọlá fún mi torí wọn ni màá fi lé. Ẹ̀dá mi pèsè ọlá fún mi torí wọn ni màá fi lé.
Kásẹ̀tì pọ̀ o, abẹ́rẹ́ ni.
Ẹ̀dá ló gbé ní.
Ah ah.
How much?
Eh?
Wọ́n béèrè price.
How much ni sẹ́fẹ̀ ẹlẹ́ta ni?
Ẹ̀mí.
Ẹlẹ́dàá mi, orí má gbàgbé mi, ẹ̀dá má gbàgbé mi, débi débi ilé ayọ̀ mi. Mo fẹ́ orí mi, mo fẹ́
Ẹ̀dá mi tètè gbé mi débi lásìkò yọ ọjọ́ lọ.
Ah, ah. Ó pọ̀ lára bàdá yìí. Ó pọ̀. Mo appreciate it. No, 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 no. Ẹ wo nǹkan. Kí ni ìpọ̀?
God.
Ah, ah. Láti Àbújá. Ah, no, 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 no. Láti Àbújá.
Ṣọ̀rẹ́ fún ẹ tó ṣọ̀rẹ́ lójoojúmọ́.
Ee. Ọba kọ
Láti kà lẹ́yìn. Àdúró gbọ̀ngbọ̀n lẹ́yìn aṣòro. Kò yẹ lọ́nà ibi rárá.
Rárá.
Ìmásíkú gan.
Ee. Ee. Ee, ìjọ ẹ̀dá. A máa gbọ́ ilé ìtàn. A gbọ́ track ìtàn náà. Track mélòó? Single track, single. Ẹ̀ẹ́.
Ṣọ̀rẹ́ fún ẹ tó ṣọ̀rẹ́ lójoojúmọ́.
Mẹ́tìkà lẹ́yìn.
Àdúró gbọ̀ngbọ̀n lẹ́yìn aṣòro. Kò yẹ lọ́nà ibi rárá. Ìmásíkú gan. Lọ́ba Elédùmarè.
Ẹ́ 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 ẹ́.
Táyà tọmọ tẹ̀bí tara. Táyà tọmọ tẹ̀bí tara. Ìgbòkègbodò rẹ kò jẹ́ kó já sórí asán. Ìgbòkègbodò rẹ kò jẹ́ kó já sórí asán. Dárí. Òní ọba ń dá pàǹdà lójú akẹ́kọ̀ọ́. Bí ọ̀pọ̀lọ̀ ṣe ń yan lójú ẹlẹ́gùsí.
Ẹlẹ́gùsí ò gbọdọ̀ yìí láta. Ìmásíkú kan. Ó bẹ̀rẹ̀. Kí ló kàn? Àbíjọ́ yìí lọ́wọ́. Kú ọ̀bẹ kú ọ̀bẹ. Kú ọ̀bẹ.
Àbíjọ́ yìí ọba ògo.
Ẹ́ Bọ́ńdà.
Elédùmarè ọba mímọ́.
Yéé.
Ìyókò kúta àti ọba.
Sẹ́tẹ́ni wà ń jọ yìí. Wẹlé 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 wẹlé. Sẹ́tẹ́ni wà ń jọ yìí. Ọlọ́run mi.
Mò ń mọ́pẹ́ tó dàbọ̀. Ìdíje láyé mi máa ló jẹ́ ìwà dúpẹ́. Mò ń mọ́pẹ́ tó dàbọ̀.
Ọlọ́run mi mò ń
mọ́pẹ́ tó dàbọ̀.
Ètò
ṣe láyé mi máa ló jẹ́ ìwà dúpẹ́.
Yéé Try o.
Mo fẹ́ tó dàbọ̀. Èyí tètè láyé mi máa lọ.
Ah! Ọlọ́run mi, mo mọ̀ pé tó dábọ̀. Ọlọ́run mi, mo mọ̀ pé tó dábọ̀.
Èyí tó ṣe láyé mi máa
Ló mú mi wá dúpẹ́. Eh, eh,
Mo ti dé, ìmọ́lẹ̀ ti dé, òkùnkùn párádà ó párádà ó párádà ó.
Eh.
Ìmọ́lẹ̀ ti dé, mo ti dé, ìmọ́lẹ̀ ti dé, òkùnkùn párádà ó párádà ó párádà ó.
Eh. Óde, óde, óde.
Ìmọ́lẹ̀ mi yé òye ò tàn báyìí o. Ìmọ́lẹ̀ mi tàn, ìmọ́lẹ̀ ayọ̀, ìmọ́lẹ̀ mi tàn, ìmọ́lẹ̀ ayọ̀, ìmọ́lẹ̀ tó tọrùn sọ̀kalẹ̀ tàn.
Eh.
Ìmọ́lẹ̀ tó tọrùn sọ̀kalẹ̀ tàn. Ìmọ́lẹ̀ yọ, ọ̀pá mo sì dánmọ́ tuntun.
Ìmọ́lẹ̀ yọ, ọ̀pá mo sì dánmọ́ tuntun. Eh. Mága, gàgà. Ẹjọ́, máa jó. Ẹ̀hẹ́.
Ìmọ́lẹ̀ yọ, ọ̀pá mo sì dánmọ́ tuntun.
Ìmọ́lẹ̀ yọ, ọ̀pá mo sì dánmọ́ tuntun. Ee, ee.
Àgbàlá Gabriel.
Àgbàlá Gabriel.
Ló fi sí mi létí lónìí kí n máa wí pé
Ẹ̀ẹ́.
ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n á ṣe mí. Ṣùgbọ́n wọn ò lè rí mi léṣe. Ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n á gbógun. Ṣùgbọ́n wọn ò lè lórí rẹ̀. Wọ́n kóra wọn jọ lọ́nà kọsà.
Gbogbo yìí ni.
Wọ́n kọ́ kàbàkàbà lọ́nà méje. Ṣùgbọ́n mo ní bàbá kan tí yóò bá yẹ. Òun lábíyamọ tó tó kárí. Ọlọ́run bàbá lọ́lá. Èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ o. Ọlọ́run bàbá jíde. Èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ o.
Ọlọ́run 1930. Mo ní ẹ̀jú ìdàkà náà.
Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yánu. Èmi táyé mi mi tọ́lọ́run ò jẹ́ o. Wọ́n lè tó fún bàbá. Ìwọ táyé mi mi tọ́lọ́run ò jẹ́ o. Ó yẹ tó fún bàbá. Ọ̀rọ̀ rẹ wípé wọ́n á ṣe mí. Ṣùgbọ́n wọn ò lè rí ẹgbẹ́ ṣe. Ọ̀rọ̀ rẹ wípé wọ́n á gbógun. Ṣùgbọ́n wọn ò lè borí rẹ̀. Wọ́n kọ́ra wọn jọ lọ́nà kọsà. Wọ́n sá kàbàkàbà lọ́nà méje. Ṣùgbọ́n ó ní bàbá kan tí yóò gbà gbẹ̀rẹ̀. Òun làbí àmọ́ tó tó ń darí. Ọlọ́run bàbá lọ́lá. Èmi máa rí iṣẹ́ ọmọ rẹ̀. Ọlọ́run bàbá.
Ó dà, ó dà, ó dà.
Èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀ bàbá. Ọlọ́run 1930. Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yánu. Èmi táyé mi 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 tọ́lọ́run kò jẹ́ o. Ó yẹ tó fún bàbá.
Kí ló kù bẹ́ẹ̀? Ṣé parí ẹ̀? Ó parí. Tó ẹ̀ lọ.
Ẹ̀yin ọba ògo, òun ní Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ní Ọlọ́run. Ìkúṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti díyàn. Ó wá pẹ́ lọ́wọ́ ẹ̀rọ mímọ́ lọ́rùn. Ó sì jẹ́ ìmọ̀lẹ̀ lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán lúdú wúrà. Ìgbogbo yìí mọ̀ lẹ́wọ̀ ojú rẹ̀. Ìgbogbo ìjọba rẹ̀ ayé ti yí lọ. Iṣẹ́ rẹ̀ yóò máa nìyí, iṣẹ́ rẹ̀ yóò máa nìyí. Ìbùkún fún Olúwa ọkàn mi. Ìbùkún fún ọkàn mi.
Ìbùkún fún Olúwa ọkàn mi.
Ìbùkún fún
Ọkàn mi. Ìbùkún fún Olúwa. Jésù Olúwa wa. Ẹ jẹ́ àká. Ẹ máa kó lọ́dọ̀ ẹ̀. One, two, mo bá ń kó, mo bá ń kó. Three, four, five, six, seven. Kí la ṣe fún iná?
Eight, nine, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, méjìlélẹ̀, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, ẹ máa tó sọ́mọ́ yẹn, 56, 57, 58, 59, 70, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 8, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, mo náà ti wá, 91, 92, 93, 94, 95, 96, 97, 96, 97, 98 rèé, méjì wà ní mọ́tò mi tán kó fún mi bàtàn dé lọ́sàn-án, ó jọ 100 máa ń kó. Ta lẹ ṣe gbogbo ilé wa fún?
Ẹ̀yin ni mo ṣe fún sir, daddy.
Ẹ sọ̀rọ̀ òkè.
Àgbàlá Gabriel mo ṣe fún sir.
Àgbàlá Gabriel lẹ ṣe fún?
Bẹ́ẹ̀ni sir.
Kí n mo ṣe fún yín sàmọ́ra rí ni?
Inú mi kàn máa ń dùn tí n bá ra àwọn iṣẹ́ yín online.
Ẹ.
Gbogbo àwọn program tẹ́ ẹ ṣe, gbogbo ẹ ṣe ń assist àwọn èèyàn. Inú mi máa ń dùn tí n bá rí online.
Inú yín máa ń dùn.
Bẹ́ẹ̀ni sir.
Lẹ́bi ṣe kéré 100 wa.
Bẹ́ẹ̀ni sir.
Kí ló dé? Ẹ̀mí àwọn wòlíì. Ṣé bí àwọn èèyàn báyìí sí wa? Ẹnìkan nígbà tí mo wá gbọ́ wọn wá sàn láì ìṣe ní mọ̀gbọ́n wá látòdìdí Àbújá. One, and let's first appreciate the fact that he entered into the studio and he went there for production. Pé wọ́n kú òǹlé wọn, ó lọ studio one, ó mú owó lápò. Kẹ́ ẹ tó ṣe kẹ́rẹ́tì ẹ̀mọ́ ẹ̀jẹ̀ náà.
I sold my bike.
Ẹ ta ọ̀kadà yín?
Yes.
Ṣé ò sí?
I just feel like mo ti fẹ́ ṣe, ó ti ń lọ bí nǹkan.
Ẹ kàn dídì ṣe.
Ó ti ń lọ bí 3 years mo fẹ́ ṣe, mi ò.
Èmi ò mọ̀ wọn rí o, ìní wọn rí. Ṣé ẹ rí mi rí ojúkorojú?
Mi ò rí yín rí sir. Kí n tó débi kan, mo ṣe wàhálà kí n tó mọ bí.
Kẹtẹ́ tó yẹ ṣe wàhálà níwájú ẹlẹ́dàá ayé àti ọ̀run, mi ì rí wọn rí. I no see him rí, I don't know him rí, but péyàn tó lè mówó ẹ̀ lọ studio, ẹni mo ń làágùn ok, máa gbowó làágùn mi lọ́wọ́ yín, mo ti ń làágùn tamankachifu mi ẹ̀ tán kíní ni. Wọ́n wá gbọ́ studio, ó wá lọ ṣe cassette, wọ́n wá ṣe cassette jáde, wọ́n wá ṣe tán, wọ́n tún wá ṣe páálí sí i. Kí wọ́n ṣe? Wọ́n wá dúró kí ní paná, wọ́n wá lọ ṣe páálí sí i. Wọ́n wá kúrò ní odidi Àbújá, Àbújá, wọ́n á ń bọ̀ nìbàdàn, wọ́n wá present ẹ̀, wọ́n tún wá dàgbé, wọ́n wò pé wọ́n jẹ́ ń gbé cassette nìkan lọ. Ẹ wò, wọ́n tún wá gbé award wa. Bọ̀dá, jẹ́ ń pray fún yín. Àánú tí ò ní tán, àánú tí ò ní dúró, tí ò ní tán, tí ò ní lọ mọ́, ẹ rí àánú yẹn gbà.
Àmín Jésù Kristi.
Ọlọ́run tó fi mí hàn fún ara rẹ̀, Ọlọ́run tó fi mí hàn fún ayé, Ọlọ́run tó fi mí hàn fún àwọn olóore, Ọlọ́run tó fi mí hàn fún orílẹ̀-èdè nínú ògo rẹ̀, láti òní lọ yóò fi yín hàn fún ayé.
Àmín Jésù.
Ògo yìí yóò já gbangba.
Àmín Jésù.
Ògo yìí yóò já gbangba. Ògo yìí yóò já gbangba. Ẹ ní wálẹ̀, ẹ ní wálẹ̀, ẹ ní wálẹ̀. Ẹ máa ga, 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 ẹ máa ga. Ẹ rí àánú gbà, ẹ Jẹ́ èèyàn.
Àmín Jésù.
Ẹ la àgbáyé já. Wọ́n kì í bí ọba. Wọ́n pè mí tí mi ò dé rí o. Ẹ ó la àgbáyé já. Again, ẹ̀yin ó la àgbáyé já. Wọ́n á sì yìn bí ọba. Ẹ ó débi tí mi ò dé rí o. Ẹ ó la àgbáyé já. Ẹ la àgbáyé já.
Àmín Jésù Kristi.
Ayé yóò mọ̀ yín.
Àmín Jésù Kristi.
Ọ̀run sáì sọ̀rọ̀ yín.
Àmín Jésù Kristi.
Ẹ̀ sì ń lẹ̀ mọ́ o.
Ah, thank you, Jesus.
Ó yẹ gòkè lọ.
Àmín Jésù Kristi.
Lórúkọ ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mímọ́.
Mímọ́. Mímọ́. Hallelujah.
Sọmọ sẹlẹ ní sẹlẹ lẹ́ ń lọ.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Ọmọ ìjọ Celestial mímọ́ látọ̀run mímọ́ wá.
A ó máa yọ̀, àbúsáyọ̀, àgbẹ̀ hallelujah. Ẹni tọ́lọ́run ṣe tiẹ̀, ta ló lè kọjú já sí?
Fúnra yín ẹ dá orin kọ, fún ẹ kàn dá yín ní orin kọ, káwọn yẹn kàn gbọ́ yín natural.
Ó ní ó ṣe mí dàbí òun, ó pín mi ní ìpín tí òjò tẹ́lẹ̀ kejì. Mi ò lálẹ́ ẹ̀wù, èmi ní àmì àṣẹ̀dá látọ̀run. Àdágbẹ̀yìn ni mi, ó wá fi mí jọba gbogbo tó ti kọ́dá. Ó dá mi, ó sún mi níre, èmi ni bẹ́ẹ̀ ni àṣẹ Elédùmarè ni. Àmì lòun, èmi làmì, àyànmọ́ ògo, ogún mi ni. Ẹ̀dá èmi ló fi ṣèránṣẹ́ mi, àkọ́rí ìran mi, ojú ògo rẹ̀ ni. Mo ní èmi iye rẹ̀ nínú, ẹni orí mi orí nǹkan kan.
Ẹ tún kọ mi.
Ẹ ọba dìkaka lójú ogun, ọba fìdí pọ̀tẹ̀ mọ́lẹ̀, bàbá mi òkè mú kí yọ. Ọba tó ń gbàgbára lọ́wọ́ alágbára, tó ń gbàgbára gbàgbára lọ́wọ́ ọmọ Ọlọ́run. Ìwọlé mi mọ̀ jàre, ìwọ nìkan ní ní bàbá. Ó yẹ tó bá mi kí bàbá kí n gbọ́ sétí o. Bàbá mi ní òkè gbé ní ọ̀rọ̀ gbé ní o. Káàrí bàbá mi wọ̀n ajá létí agbára òwúrọ̀ àgbé ìjà kábíyè òsì oṣogborúkọ ló sá, àjẹgbórúkọ ló sá lọ, ta ni máa bí ọba tó fi náà ṣàlùyẹ tó fi wàrà ṣe lẹ̀kẹ́ ọ̀run kábíyèsí. Alẹ́ mi lànà kan.
Bẹ́ẹ̀ni.
Áńgẹ́lì tó ń pínre.
Bẹ́ẹ̀ ni, èmi ni o. Áńgẹ́lì tó ń pín,
Áńgẹ́lì tó ń pínre.
Èmi làánú kan. Áńgẹ́lì tó ń pín.
First album mi ni mo kọ́ tó ní ìsinsà. Mo ti kí Ọlọ́run yẹn.
Ẹ kí Ọlọ́run gan bẹ́ẹ̀.
That's my first album.
Kí wàá lè rí tẹ̀mí ṣe késẹ̀tì 100 wa, èmi ní kò lè dá bọ̀.
Ìgbòwúrọ̀ sán alẹ́ mi ò gbà mí ó bàbá. Ààrẹ náà lélẹ̀. Ìgbòwúrọ̀ sán alẹ́ mi ò gbà mí ó bàbá. Bàbá wa gbà mí, ọmọ wa gbà mí ó. Ìgbòwúrọ̀ sán alẹ́ mi ò gbà mí ó bàbá. Ọba dìkàkà lójú ogun, ọba fìdípọ̀tì mọ́lẹ̀ bàbá mi.
Mo ń bọ̀ ná, ọba fìdí pọ̀tẹ́ mọ́lẹ̀ bàbá mi. Kí ni bọ̀dá ìrí tó fi ṣe késẹ̀tì 100 wa? Ẹ wá mi lè dá gbọ́, ẹ̀yin wo lẹ fẹ́? Mo fẹ́ fún ẹ̀yin 100. Bọ̀dá yìí, mo ní kí lẹ fẹ́ gbà lórí tẹ́ kó wa yìí?
Daddy, gbogbo nǹkan tó lọ́wọ́ bá ti fún lágbára láti bless ministry, I'm okay with it.
Ẹ gbọ́ ẹ̀yin èèyàn wa. Kí ni one number one tọ́lọ́wọ́ lómi fún wọn ni pé mo fẹ́ tọ́ pe nọ́mbà wọn jáde.
Hallelujah, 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 hallelujah.
Ṣe é pé
Ah, á pè sà.
mo afẹ́ tọ́ pe nọ́mbà wọn jáde sáyé kí ayé máa pè wọ́n. Ẹ máa ń ibo lẹ ti máa ń kọrin jù? Àwọn orin ibo lẹ máa ń kọ?
Mo máa ń kọ́ ní church dáadáa. Wọ́n torí àríkànṣe kan ló jẹ́ kí ló máa kọrin lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní club.
Ẹ máa kọrin kílọ̀bù.
Nígbà tá àríkànṣe kan sá. First album mi ti jáde láti 2011. Kò sí helper tó lè.
Ẹ máa ń kọrin church, ẹ tún máa ń kọrin bo?
Mo máa ń kọrin club.
Ẹ máa ń kọrin club, wedding, ẹ kàn kọrin wedding.
Mo ń kọrin wedding dáadáa.
Ó náà mo ní ẹ sọ.
Wedding reception, birthday, òkú àgbà, naming ceremony, surprise birthday, gbogbo ẹni mo ń ṣe.
Ẹ dẹ̀ kọrin gan.
Ah.
Ó yẹ ẹ ti bá ẹ kàn kìmí lásán náà, ẹ wá kìmí náà.
Àgbàlá Gabriel yẹn mo bá rẹ̀ bí ọlọ́láyé gbajúmọ̀ mi, àyànfẹ́ ọlọ́láyé òní tèmi.
Bẹ́ẹ̀.
Àgbàlá Gabriel tí ẹ̀ ń wò yẹn o, iṣẹ́ Olúwa ni.
Ṣùbẹ̀rù ṣùbẹ̀rù.
Àgbàlá Gabriel tí ẹ̀ ń wò yẹn o, iṣẹ́ Olúwa ni. Ṣe bó lọ́mọ àbá fi wọ́gbọ́n kábídí kan ṣoṣo, lọ́mọ àbá fi wọ́gbọ́n Alébọ̀ lẹ́yìn.
kábídí kan ṣoṣo. Jagunlabi lára wájú.
Alébọ̀ lẹ́yìn.
Jagunlabi lára wájú.
Mo ní kó tẹ pamọ́ṣẹ́.
Ó ṣiṣẹ́ kárakára, ìyẹn ló ṣe ń rówó ná.
Ibi tó bá ti náwó sẹ́.
Ọmọ lẹ́ka lànà lẹ́.
Daddy sọ pé kán Pànùdé torí Ọlọ́run.
Èsì sí ń bọ̀, Démọ́lá ẹ̀ pànùdé. Èsì sí ń bọ̀.
Bóyá Àgbàlá Gabriel ti dé, owó ti dé.
Ah, àmì o.
Mo mẹni tí mò ń sọ, mo dẹ̀ mẹni tí mò ń pè o. Mo mẹye tó lè nà mí torí kò jẹ́ nà mí lẹ́ṣà o. Àgbàlá Gabriel yé orí tèmi, ọlọ́láyé mo bá rò ó. Kárí ìdí ọpẹ́ rẹ̀ pọ̀, bàbá abá ẹ̀ dúpẹ́.
Ah, bọ̀dá yẹn má wọ́n ti.
Sorry.
Daddy, òtítọ́ ni pé ajá ń ṣọdẹ, ológìní ń ṣọdẹ.
Ṣé lóòótọ́ ni ajá ṣọdẹ?
Lológìní lè ṣe.
Ẹ́?
Ọdẹ ta lé, ọ̀làjà lè ṣe. Àtìlẹ́ àtòkò kìnìún lóun lórí ọdẹ. Ọdẹ tó pẹ̀kún ní láti lé gbé dání. Ìmọ̀lẹ̀ síngà kọ́ínkọ́ín.
Ṣé táwọn yẹn bá pè yín, ẹ lè kọ́ ọgbọ́n tẹ̀ ń kọ́ yìí?
Ah, daddy, ẹ bá mi kí tún sẹ́ẹ̀tì ọṣẹ́ mi gan láì bá.
Ah, wá o, àtàrọ̀ ọ̀mọ̀dá ìtìdé mi là àjọ̀dún. Wọ́n wá sígbà tó wá di ìrọ̀lẹ́ ta tó dálé ilẹ̀ tí ń ṣubú nípa lọ sùn. Àwọn protocol wa ní àbọ̀dá kan máa ń dúró tàbí ní sẹ́yìn ẹnì wọ́n wá ní wọ́n rán mi létí pé ẹni tó kó pẹ́sẹ̀ ti wà lọ́sàn-án. Mo ní à wọ́n máa ti gbàgbé. Áńgẹ́lì tí ò jẹ́ kí ọ̀rọ̀ yín ó dìgbàgbé yóò fi yín hàn fún àwọn olóore.
Àmín Jésù Kristi.
Ẹ máa tẹ̀síwájú.
Àmín Jésù Kristi.
Ẹ dìde. Èmi ò ní tí mo lè fún bọ̀dá yìí, ìwọ̀nba tí mo ní, Ọlọ́run mi lọ láti fún wọn, ṣùgbọ́n kò dàbí pé kán pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn sí ayé. Àwọn èèyàn pọ̀. Ẹ̀yin wọlé máa pọ̀ jẹ́ ìbèrè náà bá ń wò àwọn ẹ̀yin wọ́n lè máa pè wọ́n sí kí ni náà, sí event. Ẹ̀yin wọlé máa pè wọ́n bì pé ẹ jẹ́ pé nọ́mbà wọn fẹ́ máa pè wọ́n. Ẹnìkan kan sọ pé kánjá wọn bless wọn. Well, you may love to bless, bẹ́ẹ̀ mi ìgbé wọn wá fún donation, mi ìgbé wọn wá fún donation. Mo kàn wá fi eléyìí, mo kàn gbé wọn wá kí n lè appreciate wọn, káwọn yẹn fi lè mọ nǹkan ṣe. Mi ìgbé wọn wá fún donation o. I don't bring him here for donation, but tẹ́ ẹ bá wà led pé kẹ́ ẹ bless wọn, fine. Ẹ bá wà led pé ah, Àgbàlá Gabriel máa yẹn rẹ̀ fẹ́ bless ẹ, èmi ò ní much lọ́wọ́, màá ṣe mọ̀ bàtà gbàrà mi ká, ṣùgbọ́n mo fẹ́ kàn pé nọ́mbà wọn ṣe é pè.
Bẹ́ẹ̀ni sà.
Nọ́mbà tán lè máa pè sí dẹ́ ẹ̀yin wo mo fẹ́ fún yín ní kinní yìí, ẹ wá gbà ó làwọn yẹn ṣe máa gbà báyìí kó ṣe ti 100 ló ń kú mi abẹ́rẹ́ nǹkan ní ilẹ̀ kún.
Daddy, church pọ̀ ju 100 yẹn lọ.
Chọ́ọ̀chì tó 2,000.
Tọ́.
Kò lè tó.
Kò ló tó.
Ẹ àwọn èèyàn mi lórí ayẹ́fẹ́ ń kọ́sẹ̀ fi fún wọn ni ké àfẹ́ yìí o, ẹ lọ jókòó bí kan àfún abẹ́fẹ́ gbà ní ẹ gbà kan bẹ́ẹ̀. Ó yẹ pé nọ́mbà yín, nọ́mbà ẹyọ kan péré tẹ̀ ń lò tó lè máa lọ. Ẹjọ́ ẹ mọ́ ẹyẹ àwa ẹ wá kan ẹjọ́ ẹ má jà pé wọ́n ṣeré, ẹ já pé wọ́n fún play church. Ó wọ́n dá o, torí báyìí ń gbọ́ lórí fóònù o, tẹ́ má wà lẹ́gbẹ̀ẹ́ yín, wọ́n ń kọrin. Ẹ tí mo ti làágùn, aṣọ mi ti kún, máa gbowó mọ́ọ̀tì mi.
Sí problem, daddy.
Máa gbowó torí mo ti dé, mo ti làágùn, máa gba owó mọ́ọ̀tì mi àti owó bíbọ́ tó dàbí. Ẹ pé nọ́mbà yín, ẹ mẹ́ta lẹ́fẹ́ pè, ẹ wà rọra máa pè. Ayé ń wò yín o, ó yá.
08164565029.
Ọ̀dà díẹ̀ díẹ̀, wọ́n sẹ̀ mú báyìí ni.
Okay, sir.
Nọ́mbà, orúkọ yín, ibi tẹ́ ẹ ti wá, dẹ̀ nọ́mbà yín. Tó bá pè yín fẹ́rẹ́ nìbàdàn, lẹ́kọ̀ọ́, ńìlọrin, ṣẹ́ lọ?
Mo máa ń wá dáadáa, sir.
Ẹ̀yin tẹ̀ ń gbà Àbújá?
Mo ti plan àti kó padà wá títí next month.
Síbo?
Sí Sẹ́kọ̀ọ́.
Èkó, òkè. Ó yẹ pé nọ́mbà yín.
08164565029. Orúkọ mi ni Ìmọ́lẹ̀, Ìmọ́lẹ̀ Entertainer. Fẹ́mi Adébáyọ̀ lórúkọ mi, but popular known as Ìmọ́lẹ̀ Entertainer, Ìmọ́lẹ̀ Music Entertainer. Wedding ceremony, birthday, òkú àgbà, housewarming, naming ceremony, gbogbo ẹ̀ kò ṣe é tẹ̀ pé wá fún tá a lè ṣe fún yín. Nọ́mbà mi ni 08164565029. That's my number. Ẹ ṣé, mo dúpẹ́, mo really appreciate.
Àwọn kan ní daddy, ẹja bless wọn. Okay, if you love to bless him, ẹ máa chat ní WhatsApp page wa, ẹ fẹ́ bless wọn. Ẹ̀yin tẹ́ bá nílò account number, ẹ ti mọ̀ pé àkínpé méjì lórí ẹfẹ́. Tẹ́ bá nílò account number wọn direct, ẹ chat wa, àṣẹlẹ̀ sí. Tẹ́ bá dẹ̀ fẹ́ sẹ̀lẹ̀ sí mi ò gbọ́n wá fún donation, mi ò gbọ́n wá fún donation. Mo wá pẹ̀lú nǹkan ṣe yìí, ó ya èmi lẹ́nu. Mo kàn wá led pé kí n appreciate wọn online. Kéṣẹ́ ti 100 tó wá kéré ni ẹ́ Wọ́n tún ṣe pálí náà. Bó lẹ ṣe rí fọ́tò mi? Fọ́tò yìí ò tí ì jáde, bó lẹ ṣe rí? Ẹ bá ń bi wọ́n léèrè. Bó lọ ti rí?
Mo lọ wá online ní sir.
Ẹ lọ wá online.
Bẹ́ẹ̀ ni sir.
Bẹ́ẹ̀ rí nǹkan, look at it. But that you try, wọ́n try, wọ́n try. No, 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 wọ́n try, wọ́n try, wọ́n try. No, wọ́n try, wọ́n try, wọ́n try. Ẹ máa tẹ̀síwájú. Ẹ ní ìjábọ̀. Wọ́n dẹ̀ tún bá wọ́n wa. Àwa náà gbà ó yẹ present ẹ̀ fún wa báyìí. Ẹ present ẹ̀ fún wa so. A fẹ́ gba International Abuja Award. Yeah.
This award have been going on since 2022 in Kaduna. Kaduna, àwọn award kéèké ni mo máa ń ṣe, daddy, fún àwọn èèyàn. Award ni mo ṣe last ní Kaduna tí wọ́n fi dìtẹ̀ mi, tí wọ́n fi lé mi kúrò nílùú yìí. I give 28 people award one day, and you're the second person taking this award nísàlẹ̀ as a whole. Ẹ̀yin méjì péré mo ṣe award yìí wá fún.
Ẹ máa wọlé, ẹ máa sọ.
Most especially ẹ̀yin gangan sir, daddy. It's an award of honor. I present this award to you, award of philanthropist, to a great philanthropist, Agbala Gabriel. Thank you very much, sir.
Thank you, sir.
Yes, sir.
A dúpẹ́ o, ẹ̀yin lè máa tẹ̀síwájú o. Ẹ yà wá. Ẹ lè yà wá ni.
Ẹjọ́ yà wá, ẹjọ́.
Kẹ ẹ sọ bẹ́ẹ̀, sọ wọlé bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ̀yà yà wá yà yà ẹ máa screenshot ẹ bá wọn. Ẹ máa screenshot ẹ bẹ́ẹ̀ yẹn. Thank you. God bless you. Ẹ̀yin tẹ́ ẹ ní ẹ má fi Infinix yà mí o. Mo fọlọ́ ń bẹ̀yẹ fún Infinix kẹta ni. Tó o bá ti ní èrò ẹ̀mí ti wọ́ ló sọ bẹ́ẹ̀ mi.
Nokia.
Ta ni? Má fi Samsung kí ni? S4 má fi yà mí o. Ẹ má fi Tecno àti Infinix yà mí o. So ẹ̀yin tí ẹ wà led láti bless wọn, you can do so. If you are being led to bless him, please do so. Mi ì gbé wọn fún donation o. No. Tóbi, má fi Samsung S4 yà mí. Do you love it? Àwọn àwàdà mi pọ̀, Ọlọ́run ṣàánú mi. Mi ì lọ́jọ́ kan tí mo fi ń serious.
Daddy, thank you very much.
Thank you, sir. We love you, sir.
Mo really appreciate pé
We appreciate you more, sir. We love you, sir.
Thank you very much, sir. I really appreciate.
Ọlọ́run ní mélòó lára wa. Ẹ kí n dúró dáadáa. Kéè, ájà wà ní fínísì rẹ̀.
Tecno ni.
Ẹ
Tecno tí wá worse.
Itel.
Itel ni.
Wọ́n fi àìtẹ̀ ìyá mi. Èso àlà. So mélòó wá lára wa orúkọ tọ́lọ́run fún wa á ìjọ máa gbéra wa dìde ni. Èmi ò rí wọn rí o, mi ìbẹ̀ wọn ń ṣẹ́ o. Ó yà mí lẹ́nu bí mo ṣe rí i. Ìbílẹ̀ kẹ́kọ̀ọ́ wa. Very good. Ó yá, ó ti wà ní. Ó ti wà ní. Ó ti wà ní. Ó ti wà ní. Ó ti tán. Àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ bá pàdé Jésù ayé wọn. So you are led to bless him, to support him. Àbújá lẹ́ ń padà sí. Báwo lẹ́ ń padà?
I will go back tomorrow morning as early as possible.
Tomorrow morning, Ọlọ́run ṣàánú. Ẹ máa sun camp.
Kò sí problem, sir.
Pẹ̀lẹ́. Àbíkọ́ lọ gbòtẹ́ fún yín.
Àníbo, ah.
Ẹ̀rọ ẹ̀gbọ́n kò gbòtẹ́ fún yín.
Dájú orí ọ̀fẹ́ tó wà ní chọ́ọ̀chì lágbára ìjọ tẹ́lẹ̀. Mo kàn fojú jẹ kàn ní ètò lọ́nà àti jẹ orí.
Ẹ wọ́n láwọn fojú jẹ kàn. Ẹ Ọlọ́run ṣàánú. Ìyẹn ará Àbújá. Mo bọ́ l'Àbújá next week. Èmi nọ́mbà yín wà bí.
Mo gà mọ́ mi Esther Ajayi.
No, mi kàn bọ́ l'Àbújá. The Lord bless you. Ẹ bá ń kí bọ̀dá yìí o. Ẹ bá ń kí wọn. Ẹ pò wọn sí ìṣòwò. Ẹ pò sí. Ẹ bá lọ ẹ bá
Ṣàánú mi, ẹrú tí bàbá mọ́ mi lára o.
Ẹ sọ.
Ẹ ṣàánú mi, ẹrú tí bàbá mọ́ mi lára, ẹrú tí bàbá mọ́ mi lára o.
Wọ́n pè yín
Ẹ pè mí fún wedding o. Òkú àgbà o. Birthday o. Ìkómọ o.
Wọ́n try o.
Housewarming. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Ẹ̀yin náà lè lè gbé wa lárugẹ, lè lè
Ẹ bá ń pè wọn. Ẹ tiẹ̀ ti wà láyé rẹ̀. Èrò tí ń wò yìí ó ní agbára.
Thank you, Jesus.
Ẹ́ Ó bá wà
Over 1,000.
Like seriously.
Ah, ẹ wo bí ayé fẹ́ ni Àgbàlá Gabriel ẹ mọ̀ wá. God bless you, sir.
Thank you,
God bless you. We love you, sir. Ẹ ṣé, sir. Ẹ bá pàtẹ́ fún wọn. So màá rán yẹn sí yín lálẹ́ yìí. Màá rán yẹn sí yín tábà fẹ́ fún yín.
Yes, sir.
Mi ní ṣe òlẹ̀ fẹ́. Àwọn èèyàn dẹ̀ máa rán mi sí yín.
Mo dúpẹ́,
Àwọn èèyàn máa bless. Àwọn èèyàn tí láwọn fẹ́ bless yín so mo fi àwọn èèyàn lẹ pẹ̀lú Ọlọ́run. Láti
Láti ṣe mọ̀ pé mo believe nǹkan kan.
Okay.
Ẹni tó ṣe kínní, Evangelist Gòkè Phillips, tó ní Goman governor ní Kaduna, òun ni mo fún ló tó bá mi ṣe àwọn printing at award. Ó wá ní ìmọ́lẹ̀, ó ló ta machine yẹn torí pé ó fẹ́ lọ sí Ìbàdàn.
Ọ̀rẹ́ mi ni ó lè fowó yẹn sanwó ilé ẹ̀. Mo ní, ṣé owó onígbàgbọ́ ni? Mo ló dá mi lójú pé ìbá yìí débi tí mo ń lọ, màá rà àwọn tí mo wà ní. Mo ṣe gba studio lọ́n Kaduna nìyẹn.
Ọlọ́run lè wá sílẹ̀ sí.
In short.
Ẹ fi òkú lẹ́fọ̀ọ́ lọ́hùn.
God is
Ẹ fi òkú lẹ́fọ̀ọ́ lọ́hùn. The Lord bless you, sir.
Amen, sir.
Yóò dà fún yín, sir.
Amen, sir.
Ẹ jẹ́ n pray fáwọn èèyàn kí n tó máa lọ. Ẹ lọ rí àánú gbà. Ẹ̀yin èèyàn, ẹ̀yin máa lọ. Ẹ̀yin ẹ lọ rí àánú gbà. Ẹ lọ rí ọwọ́ Ọlọ́run. Ojú ò ní tì í. Ọ̀tá ò ní yọ̀ yín. Májẹ̀mú ṣẹmọ́ yín lára. Ìlérí ṣẹmọ́ yín lára. Ẹ rí ọwọ́ Ọlọ́run. Ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Ayé ò ní mú yín. Ọ̀tá ò ní mú yín. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Ẹ ga lọ́sẹ̀ tàbí lẹ́tà yóò máa tẹ̀yìn lọ́wọ́. Jésù Olúwa.
Amen. Amen.
Convention wa ti dé tán o. 3 days, 2 and 70, 72 hours with God. Convention ọjọ́ mẹ́ta, 20 July 26, 27, 28. Ṣé ẹ múra lẹ̀? Ẹ múra lẹ̀ o, yóò ní agbára o. Convention 3 days, July 26, 27, 28. Ẹ rọ̀ wọ́n lọ. Kí lákòórí ẹ̀? Ẹ túlẹ̀. Ẹ jù lọ. Lose him. Let him go. Àlá Ọlọ́run yóò wọlé. Ẹ̀yin wọlé, ẹ̀yin tó fẹ́ kó wọlé, 07054900751. Lẹ́ẹ̀kan sí, 07054900751. God bless you. Ẹ ṣé o.